Some years ago, nígbà tí mò ń struggle fúnṣẹ́ Olúwa, anytime tí a bá ti fẹ́ jẹun, kò kí ń sí ẹran láti jẹun. Ní Ṣàngó, ní church wa, ní headquarter church wa, igbó wà yípo church káàkiri. So mo máa ń dẹ trap, pàkúté. Mo máa dẹ pàkúté. So pàkúté yẹn máa ń mú àwọn òkété, ọ̀yà. So yẹn la máa ń ṣe tá a máa ń jẹ, tá a fi máa ń ní ọbẹ̀ nílé, torí kò sí owó lọ́wọ́ wa láti ra ẹran. So ló wá di ọjọ́ kan, mo wá ṣe, mo dẹ tàkúté yẹn. Ìgbà tílẹ̀ máa mọ́, kí ló máa ṣẹlẹ̀? Mo dé ibi pàkúté yẹn, mo wá bá imú ewújù, ewújù, mo bá imú rẹ̀ níbi pàkúté. Òun gangan ti lọ, ṣùgbọ́n pàkúté yẹn ti gé imú ẹ̀ báyìí, ó ti gé imú ẹ̀ sílẹ̀. Ah! Mo wá wò ó, ó dùn mí gan, torí pé mo rí i pé imú yẹn tóbi. Mo mọ̀ pé ẹran tó ní imú yẹn náà máa tóbi. Mo wá bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Mo ní, Olúwa, mo kọ̀ ọ́, mi ò fẹ́ àmúbọ́. Níbo ni ewújù mi wà? Olúwa, mo kọ̀ ọ́, mi ò fẹ́ àmúbọ́. Mo gbàdúrà yẹn lọ́jọ́ kìíní, mo gbàdúrà yẹn lọ́jọ́ kejì. Mo rí ẹ̀jẹ̀ káàkiri, mi ò rí ewújù yẹn. Ṣùgbọ́n níbi tí a wà yẹn, mo wá mú imú ewújù yẹn, mo fi sí ara nǹkan kan, mo fi áǹgì síbẹ̀, mo fi pamọ́ síbẹ̀. Tí n bá ti ń kọjá lọ, màá kàn tó náwó sí ni pé níbi tí ewújù mi bá wà, kọ́lọ́run kó dá padà. Èmi ò mọ ẹni tí mò ń bá sọ̀rọ̀ lónìí. Ohun rere kan tó ti sọnù mọ́ ọ lọ́wọ́ lónìí, ọ̀run á ṣàwárí ẹ̀. Ògo kan tó rò pé ó ti bọ́ mọ́ ọ lọ́wọ́, àánú kan tó rò pé ó ti bọ́ mọ́ ọ lọ́wọ́, nípa agbára tó ń bẹnu ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ọ̀run máa ṣàwárí ẹ̀. Ẹ wo sà, kí n má fa ọ̀rọ̀ gùn. Nígbà tó di ọjọ́ kẹta, màmá kan ń bẹ ní ẹ̀yìn chọ́ọ̀chì wa, ó jẹ́ ìyá ìwé chọ́ọ̀chì wa títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, òun sì ní ìyá ìwé. Wọ́n ń pè ní màmá kówó pé ìyá arámọkọ, ìyá Aríọlá. So, àwọn gbé sọ́kàwé tuntun ní ẹ̀yìn kùlé wọn. Nígbà táwọn débẹ̀ láàárọ̀ ọjọ́ kejì ní wọ́n bá bá ewu jù. Wọ́n dẹ̀ wà ní street kejì sí ọ̀dọ̀ wa, ó dàbí òpó iná 10 sí 12 sọ́dọ̀ wa. Street kejì ni wọ́n wà. Náà bá bá ewu jù nínú sọ́kàwé, gbogbo wọn bá pa. Ńgbà tán pa, wọ́n wá gbé ewújù yẹn jáde. Ìgbà yẹn wọ́n tó wá rí i pé kò ní imú. Báriwo ṣe tọ̀ nìyẹn pé mọ̀rẹ́ o, wọ́n fi ṣoògùn sí wa ní o, tá ń dánrú eléyìí wò. Lẹ́nìkan ìyá kó pé bá ní ẹ máa gbé nṣó lọ́dọ̀ dáàdì ní chọ́ọ̀chì, ẹ máa gbé nṣó ní chọ́ọ̀chì, a máa gbàdúrà against ẹni yẹn, ẹ máa gbé nṣó ní chọ́ọ̀chì. Wọ́n wà ń gbé ewújù yẹn bọ̀ chọ́ọ̀chì, ewújù tó ti sọnù lọ́wọ́ tèmi láti ìjẹta. Nígbà tí wọ́n gbé dé chọ́ọ̀chì, bí wọ́n ṣe gbé dé báyìí, ní gbogbo èrò pọ̀ lẹ́yìn rẹ̀, wọ́n á tó 20 àbí 15 lẹ́yìn ẹ̀. Mo bá gbà á, mo bá mú imú rẹ̀ níbi tí mo fi sí, mo bá fi sí imú rẹ̀ padà. Mo bá sọ fún gbogbo, mo ní ẹ ṣé o, àtìjẹta ló ti sọnù tí mo ti ń wá kiri, ẹ pẹ́ fún mi, ẹ máa lọ lé yín. Ọlọ́run ṣàwárí ewújù tó sọnù ní ọjọ́ mẹ́ta. Ìwọ tó ń ṣe àdúrà yìí sí gbogbo àgbáyé, èèyàn 20 náà ni kò ṣe àrẹ fún. Ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, ògo tó sọnù, àánú tó sọnù, ire tó sọnù, ìyanu tó sọnù, ìrànlọ́wọ́ tó sọnù, ìbùkún tó sọnù, mọ́tò tó sọnù, ọmọ tó sọnù, ìyanu tó sọnù, tí àmì ẹ bá pé mẹ́ta, ó yá, àwọn ọ̀run ṣàwárí ẹ̀ fún ọ báyìí. Láàrin ọjọ́ mẹ́ta tó ṣe àdúrà yìí, ohun rere tó ti sọnù mọ́ ọ lọ́wọ́ ti pẹ́, láàrin 72 hours, ó yá, àwọn ọ̀run darí ẹ̀ sí ọ. Bẹ́ẹ̀ ló máa rí. Bàbá àdúrà AK-47, Prophet Caleb Ọládìran Olúládé, òun ló ń gbàdúrà fún ọ. Pàdé mi lórí platform wa, yájọ gbàdúrà. Bàbá àdúrà AK-47 Prayer Mountain, ó ní wá lórí platform, ó dẹ̀ ráàánú gbà, ọ̀run àní àṣẹ fún ọ. Ẹ kú iṣẹ́ tòní o, ire yóò wá sọ́dọ̀ yín. No more war.